Bó o ní ọ̀rẹ́ wa ń gbọ́, torí wọ́n ní ẹnu kìnìún lowó wà ní wọ́n ṣe ní lótò ló fẹ́ máa ta. Má jẹ́ kọ́rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Tóbi, Tóbi tó gbọ́ kùkù òjò tó domi inú agbada nù. Tóbi ní gbogbo owó tóun ti ń save látọjọ́ yìí, òun fẹ́ gbé lórí lótò. Àwọn ọ̀rẹ́ Tóbi ní, "Ah ah, at least fi díẹ̀ pamọ́ kó o fi tó kù ta lótò." Tóbi ní, "Rárá o, it's either I go big or go home." Nígbà tó fi máa dìrọ̀lẹ́ ọjọ́ tí Tóbi ta lótò, owó Tóbi ti lulẹ̀. And as I am speaking to you, Tobi is on his way back home in tears. I don't want you to end up like Tobi. Nítorí náà, Octa Trading App ní kó o dìbò fún. Start your first trading journey with zero knowledge using the Octa Trading App. It is very easy to use, and you're going to transition from being a beginner to a professional. In fact, let me show you how it is done. Download the app today. Try OctaSpace and go through the mentioned steps in Octa app to get 100% bonus for your deposit.